Ẹ káàbọ̀ padà sórí ètò yín, ètò wa. Lónìí, a máa sọ̀rọ̀ nípa fíìmù Yẹmí Aládò. Gbogbo ẹ̀yin olólùfẹ́ fíìmù Yẹmí Aládò, tí ẹ bá mọ̀ wípé ẹ fẹ́ wo apá kejì fíìmù yìí, ẹ tẹ subscribe button ká lè notify yín tí apá kejì fíìmù yìí tí ó bá jáde o. Ẹ má sọ pé mi ò sọ fún yín o. Àǹfààní tẹ́ ò máa rí ni wípé a ó máa notify gbogbo àwọn subscribers wa tí apá kejì fíìmù Yẹmí Aládò tí ó bá jáde o. Mo mọ̀ pé gbogbo àwọn tí wọ́n wo apá kìíní fíìmù náà, wọn kò lè dúró láti wo apá kejì fíìmù Yẹmí Aládò, àti wípé ẹ tún máa lè participate nínú giveaway tí a ń ṣe lọ́wọ́lọ́wọ́. Ẹ máa lè participate torí àwọn subscribers wa nìkan, àwọn ló lè participate nínú giveaway yìí. Lónìí, a máa sọ̀rọ̀ nípa ta ni òṣèré tí ẹ nífẹ̀ẹ́ sí jù nínú fíìmù Yẹmí Aládò. Ẹ tẹ orúkọ òṣèré náà sí comment section ká lè sọ̀rọ̀ nípa rẹ̀, ká lè fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ lórí rẹ̀. Lónìí, a kò ní rí jù báyìí lọ. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button láti máa rí púpọ̀ lára àwọn fídíò wa wò. Ojú tí ẹ fi ń wò wá kò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Ọpẹ́ ọmọ Àjíbóyè lórúkọ tèmi. Ẹ kú dédé wòyí níbikíbi tí ẹ bá ti ń wò wá, nílé lóko lẹ́yìn odi. Ire lójú gbogbo ọmọ àrí. Ó tún dọjọ́ mi ọjọ́ rè, ó dìgbà.